Báyìí o, àwọn ajínigbé jí ọmọ ẹgbẹ́ akọrin ṣọ́ọ̀ṣì CAC londo gbé sá lọ, mẹ́jọ mórí bọ́, mẹ́sàn-án tó kù ni wọ́n ní kí wọ́n lọ́ọ́ wá 50 mílíọ̀nù wàá gbà yọ̀ǹda wọn. Èèyàn ọlọ́mọ wàá gbà wá lórílẹ̀‐èdè yìí báyìí, àbẹ̀wò tún lélẹ́yìí. Àwọn afurasí ajínigbé kan ni wọ́n ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Ondo pẹ̀lú bí wọ́n ti ṣe kó àwọn akọrin tó lé ní 20 láti ìjọ CAC Òkè-Ìgàn tó wà ní ìlú Àkúrẹ́. Ohun tí a gbọ́ ni pé àwọn akọrin ọ̀hún ni àwọn agbébọn jí gbé ní nǹkan bíi aago 3 ọ̀sán lọ́jọ́ Ẹtì Friday, lásìkò ìgbà tí wọ́n ń ti ìrìn àjò lọ sí ìlú Ifọ̀n ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ́ fún ayẹyẹ ìsìnkú òbí ọ̀kan lára àwọn akọrin náà. Ọmọ ìjọ ọ̀hún kan tó sọ̀rọ̀ lábẹ́ aṣọ wípé ọkọ̀ tó ń gbé àwọn akọrin náà lọ ní àwọn bá níbi tí wọ́n páàkì rẹ̀ sí lẹ́bàá ọ̀nà láì sí èèyàn kankan nínú rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlami Omisanya, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé ìgbìyànjú àti dóòlà àwọn ènìyàn ọ̀hún ti bẹ̀rẹ̀. Ọdúnlami Omisanya ṣàlàyé pé wọ́n ti fi tó àjọ ọlọ́pàá létí pé ọkọ̀ bọ́ọ̀sì tí wọ́n kọ orúkọ ìjọ CAC sí lára ni wọ́n wá páàkì sí agbègbè Ẹlẹ́gbẹ́ká, tí wọ́n sì fura sí pé àwọn èrò inú ọkọ̀ náà ni wọ́n ti jí gbé lọ. Ní báyìí, ikọ̀ àjọ ọlọ́pàá tó ń gbógun ti ìjínigbé àti àwọn ikọ̀ mìíràn ni wọ́n ti ń wá ọ̀nà láti gba àwọn tí wọ́n jí gbé náà padà pẹ̀lú ìgbìyànjú láti mú àwọn tó lọ́wọ́ nínú ìwà ọ̀daràn náà. Mẹ́jọ nínú àwọn akọrin tí wọ́n jí gbé náà ni wọ́n ti mórí bọ́, àdúpẹ́. Alūkkóró àjọ ọlọ́pàá nípìnlẹ̀ Ondo, Fúnmiláyọ̀ Ọdúnlami Omisanya, ló sọ eléyìí fáwọn akọ̀ròyìn nílùú Àkúrẹ́ wípé àwọn mẹ́jọ náà ni àwọn agbófinró dóòlà ẹ̀mí wọn. Ọdúnlami Omisanya fi kún pé àwọn tí wọ́n ti rí gbà ọ̀hún ṣe lálàyé pé àwọn ń lọ ibi àìsùn alẹ́ onígbàgbọ́ ni kó tóó di pé wọ́n kàgbákò àwọn ajínigbé lọ́nà. Wọ́n ní àwọn agbébọn márùn-ún ni wọ́n dábùú ọ̀nà tí wọ́n sì fi ìbọn darí àwọn wọ igbó lọ kí àwọn agbófinró tóó dé. Ìgbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn tó kù láì fi ara pa ló sì ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ṣe ṣàlàyé rẹ̀. Kíkankíkan làwọn ènìyàn ọmọ ìjọ CAC Ìgàn ọ̀hún ń gbàdúrà fún ìtúsílẹ̀ àwọn akọrin ìjọ náà tó ṣẹ́kù láhàámọ́ àwọn ajínigbé. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe fi tóni létí, láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ni àwọn ọmọ ìjọ náà péjú fún àdúrà pàtàkì láti rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run lórí ìtúsílẹ̀ àwọn ọmọ ìjọ tí àwọn ajínigbé jí gbé lọ. Adarí ìjọ, Àlùfáà Benjamin Àkànmú, tó jẹ́ alákòóso ìjọ CAC ní ẹkùn Odùbánjọ wípé ìlú Ifọ̀n ni àwọn akọrin ìjọ náà ń lọ fún ètò ìsìnkú àṣálẹ́ onígbàgbọ́ bàbá tó bí ọ̀kan nínú ọmọ ìjọ wọn tó dolóògbé. Ó ṣàlàyé pé ní ọjọ́ Ẹtì ni wọ́n gbéra kúrò nílùú Àkúrẹ́ tó sì yẹ kí wọ́n padà dé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé lẹ́yìn ètò ìsìnkú. Ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday ní ẹnìkan pe òun lórí fóònù pé òun rí ọkọ̀ ìjọ àwọn lẹ́bàá ọ̀nà agbègbè Ẹlẹ́gbẹ́ká tí kò sí ẹnikẹ́ni nínú rẹ̀. Ẹni náà tó pe òun sọ nínú èrò tiẹ̀ pé kó má jẹ́ pé àwọn ajínigbé ló kó wọn kúrò nínú ọkọ̀ náà. Ó ní báyìí làwọn bẹ̀rẹ̀ sí ní pé àwọn èèyàn àtàwọn agbófinró láti bá wọn tọpinpin àwọn akọrin ìjọ tó dàwátì nínú ọkọ̀ ìjọ. Ó ní ọ̀kan lára àwọn akọrin ìjọ náà tó wà lára àwọn tó dàwátì ọ̀hún ni ó déédéé pè láti àhámọ́ àwọn ajínigbé náà pé àwọn ti bọ́ sọ́wọ́ o, 50 mílíọ̀nù náírà sì ni àwọn ajínigbé ń béèrè fún láti tú àwọn sílẹ̀. Ó ní bí ó ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ọ̀kan nínú àwọn ajínigbé náà gba fóònù tó sì ní kí òun ó lọ wá 50 mílíọ̀nù náírà ní kíákíá tí òun bá nífẹ̀ẹ́ àwọn èèyàn ọmọ ìjọ òun. Ó ní àwọn mẹ́sàn-án ló sì wà nínú àhámọ́ àwọn ajínigbé náà lọ́wọ́ báyìí látàrí bí àwọn mẹ́jọ ṣe ti gba ìtúsílẹ̀, àwọn kò sì mọ bí àwọn mẹ́ta yòókù ṣe rin ìrìn àjò wọn. Adarí ìjọ náà sọ pé ìgbàgbọ́ òun ni pé Olúwa ló lè sohun gbogbo. Ìdí nìyí táwọn fi sátọ̀ Olúwa Ọlọ́run wá nítorí àwọn kò ní ẹlòmíràn lẹ́yìn rẹ̀. Ó ní òun nígbàgbọ́ pé Olúwa yóò ran àwọn agbófinró lọ́wọ́ láti lè dóòlà ẹ̀mí àwọn mẹ́sàn-án tó kù tí wọ́n ó sì tún fi ṣìnkún òfin mú àwọn amòòkùnsìkà ẹ̀dá náà pẹ̀lú.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.